مرحبا يا رمضان، مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي عليه يتوكل المتوكلون. A fi Ọlọ́run wá ìṣọ́ kó lọ́dọ̀ àṣetán, ẹni ẹ̀kọ́ ẹni ègbé, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ọba àṣàkẹ́. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó ṣe yí pé òun náà ni gbogbo àwọn tí máa ń gbára lé máa ń gbára lé, àwọn tí wọ́n mọ̀ wípé kò sí ẹnìkan tí wọ́n lè gbára lé àfi Ọlọ́run. Wa awfa salawatu wa askaha ala khairi man ala rabbihi yatawakkal. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kó máa bá ẹni tí fi ń lóore jù nínú àwọn ẹ̀dá tó já sí pé òun ní fi ń gbára lé Ọlọ́run jù. Ta ló ń tọ̀hún? Òun náà ni Sayyidina wa uswatuna Muhammadin wa ala alihi wa sahbihi khiyaril mutawakkilin ala rabbihim. Ìkẹ́ náà kó máa bá ànábì àti gbogbo àwọn ará ilé ànábì, àwọn tó ṣe yí pé Ọlọ́run náà ni wọ́n gbára lé níbẹ̀rẹ̀ ayé wọn àti láàrin ayé wọn àti nígbẹ̀yìn ayé wọn, lórí ayé wọn, lórí ẹ̀sìn wọn, inú ilé wọn. Tó já sí pé ìgbáralé Ọlọ́run ọba wọn tó ń gbáralé Ọlọ́run ọba wọn, òun náà wọ́n fi rí àṣeyọrí ṣe nínú ìgbésí ayé. Òun ni wọ́n fi di ẹni tí ayé ò gbàgbé, torí ẹni tó bá gbára lé Ọlọ́run, ó ti gbára lé alààyè tí ò ní kú láéláé. Lẹ́yìn náà, gẹ́gẹ́ bí tọ́pìkì tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí, a ti rí pé ó ti ń hàn nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, òun náà ni gbólóhùn àtàwákùl, ìgbáralé Ọlọ́run. Kí la ń pè ní ìgbáralé Ọlọ́run? Ìgbáralé Ọlọ́run yìí ń jẹ́ shu'batun min shu'abil iman billahi ta'ala.
التوكل شعبة من شعب الإيمان بالله تعالى.
Ó ń jẹ́ débi pé a mọ̀ rí pé tá bá wà ní yunifásitì, wọ́n mọ̀ ní àwọn faculty, faculty, faculty. Gẹ́gẹ́ náà ni gbólóhùn al-imanu billahi, òun dà gẹ́gẹ́ bí ilé ẹ̀kọ́ ńlá, àbí ká ní ìyá kan tó wá bí àwọn àìmọye ọmọ. Gẹ́gẹ́ náà ni ohun tá à ń pè ní àtàwákùlù jẹ́ faculty kan nínú àwọn faculties tó ń bẹ ní yunifásitì gbólóhùn al-iman. Èyí tó já sí pé a rí pé mo nígbàgbọ́ sí Ọlọ́run, ohun tó kó sábẹ́ pọ̀ nínú àwọn ọmọ tí ìgbáralé Ọlọ́run bí, nínú àwọn ọmọ tí imani billahi ta'ala tó bí, òun náà ni àtàwákùlù. So òun náà ló fi já sí pé Ọlọ́run fi sọ fún wa nínú Suratul Anfal yí pé a'udhu billahi minash shaitani rajim. Ó ní innamal mu'minuna alladhina idha dhukira Allahu wajilati qulubuhum wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imanan wa ala rabbihim yatawakkalun.
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Ọlọ́run fẹ́ fi yé wa yí pé ká mọ̀ yí pé ìmánì òun ní ń bí àtàwákùl. Ló fi kọ́ yé kó yé wa yí pé àwọn táwa máa pè ní múmínì òdodo,
الذين إذا ذكر الله وجلت قلوبهم.
Òun làwọn tó já sí pé ǹgbà tá bá ti dárúkọ Ọlọ́run, ọkàn wọn wá rìrì. Dídákọ Ọlọ́run Allah kì í ṣe pé àìní jẹ́ kọ́kàn wá rìrì, bí ìṣe yí pé àwọn tó já sí pé wọn ò yé máa bẹ pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà. Tí wọ́n bá wo sí Ọlọ́run, wọn á mọ̀ pé Allahu Akbar. Tí wọ́n bá wòkè, tí wọ́n wọlẹ̀, tí wọ́n wọ̀ tán, tí wọ́n wò sí, irú àwọn ẹbẹ́ tá bá ti ní Ọlọ́run tí ń bẹ lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá tí wọ́n dákọ Ọlọ́run lẹ́ẹ̀kan náà, ara wọn á gbọ̀n pé ha, ẹni tẹ́ ń dákọ yìí, òun ni amúnimú gbogbo nǹkan, òun ni ọba tí máa ń ṣe nǹkan fẹ́ dá, òun lọ́ba tí kì í yẹ ẹ̀dá gbálẹ̀. Irú àwọn ẹ̀ báyìí, ara wọn á wárìrì tí wọ́n bá ti dákọ Ọlọ́run.
الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
A ti rí i pé àwọn tí bá ń dákọ Ọlọ́run, àwọn dhakiruna Allah, dhikrullah gan ń bẹ ń jẹ́ subatun min shu'abil iman. Gẹ́gẹ́ bó já sí pé alladhina, àwọn tó yẹ pé yatluna kitab Allah, àwọn tó máa ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ìka ọ̀rọ̀ Ọlọ́run lọ́hùn náà, òun náà ti jẹ́ ṣúbà kan min shu'abil iman. Ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ kò ní gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ẹni tí ò sì gba Ọlọ́run gbọ́ kò ní mọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tí wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run ní ó máa lu ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tí ò sì lu ọ̀rọ̀ Ọlọ́run náà, òun náà gbọ́ Ọlọ́run gbọ́ náà nìyẹn. Ló já sí pé
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا.
Tí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ sí ní ka àyà Ọlọ́run, wọ́n gbọ́n bì kan ni o, wọ́n kà ń bì kan ni, àwọn náà ni wọ́n ń ka ni o. Lẹ́ẹ̀kan náà ìmánì wọ́n bá ti mọ lékún pé ah, àṣẹ Ọlọ́run tí mo mọ̀, àṣẹ òun ló ń sọ̀rọ̀ yìí, àṣẹ bí ṣe máa ń ṣe lẹ́nu yìí, yóò máa mọ lékún wọn ní ìmánì. Eléyìí tí Ọlọ́run fẹ́ fi yọ láàrin yẹn gẹ́gẹ́ bí àǹfààní wa ni pé tí wọ́n bá bí á léèrè pé kí ni iṣẹ́ tí ìmọ̀ tìláwà Kùránì ṣe fún wa, ká sọ fún wa pé ìmọ̀ ka Kùránì o, ọmọ ń lékún gbàgbọ́. Gẹ́gẹ́ bí jásí pé irú oṣù ìgbàgbọ́, oṣù ààwẹ̀ náà ni Ọlọ́run tún ní kó tún wáyé yìí. So irú àsìkò yìí, àwọn tí bá ń kà, ìmánì wọn máa lékún. Wa ala rabbihim
يتوكلون.
Irú àwọn yẹn bẹ́ẹ̀ tí wọ́n bá kà tán, ọkàn wọn á balẹ̀ pé àá, mo mọ̀ pé Ọlọ́run náà ni, kò sẹ́nìkan àfòun náà. Wọ́n wá gbára lé Ọlọ́run lórí gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Látara lè láti rí i pé tá bá ní àwọn tí ń gbára lọ́lọ́run yìí náà, ta làwọn tí ń gbára lọ́lọ́run? Ọlọ́run, alladhina yuqimuna ssalata.
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Ọlọ́run tún tu fún wa yípa àwọn tí ń gbára lé Ọlọ́run o, òun làwọn tó ṣe pé yuqimuna ssalata, àwọn tí ń gbé òrùn dúró. Ọlọ́run mo dúró tì, Ọlọ́run mo gbára lé. Àmọ́ kan àbẹ́lẹ̀ rẹ̀ pé njó ń kírun, oníwò kírun, àmọ́ mọ̀ pé Ọlọ́run dúró tì mí. Wọ́n náà kọ́ dó tọ́lọ́run, wọ́n sì kọ́ mọ sí ohun tọ́lọ́run fẹ́ ná. Ẹni tí máa ń ṣe bẹ́ẹ̀ tó wù ọ̀tún rẹ̀ pé kọ̀rọ̀ mi, gbangba mi, ìbí náà ń gbìyànjú mo sì lágbára mọ́. Irú èèyàn bẹ́ẹ̀ ọkàn rẹ̀ balẹ̀ kí mo lọ́lọ́run. Ìtí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, olóhun tó fà á tọ́lọ́run fi ní kọ́ mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ balẹ̀ lé lórí. Alladhina yuqimuna ssalata, àwọn tí bá ti ń kírun lásìkò, ká mọ̀ pé wọ́n ti ń bẹ nínú àwọn tí ń jẹ́ ẹni tó gbára lé Ọlọ́run.
ومما رزقناهم ينفقون.
Ọlọ́run ní àwọn tí ń gbára lé Ọlọ́run, àwọn tó ń mọ̀ pé wọ́n gbára lé òun, òun làwọn tó ṣe pé wọ́n ń kírun. Lẹ́yìn ìgbà náà wọ́n tún ń ná nínú ohun tá a fún wọn. Níná nínú ohun tá a fún ni ọkàn ọmọ sọ pé àgbà tí mi kì í so lówó. Kò dìgbà tó bá tíyàn bá di bílíọ̀nìà, mílíọ̀nìà kíyàn tó ná nínú owó. Lẹ́yìn náà kì í ṣe pépà nìkan Ọlọ́run ń sọ ní níná. Ẹni tí ń ná mímọ̀, ẹni tí ń ná làákàyè, ẹni tí ń ná àtúnṣe láàrin àwọn èèyàn, ẹni tí ń ná kílé ọmọ dàrú, kọ́nà ọmọ dàrú, kílé ọmọ dàrú. Gbogbo irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, kódà bí wọn ò ná náírà, wọ́n ti ná ohun tó ju náírà lọ. Ọlọ́run ní gbogbo irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn tí ń gbára lé òun.
ومما رزقناهم ينفقون.
Àwọn àpẹẹrẹ tá a mọ̀ fi mọ àwọn tí ń gbára lé Ọlọ́run, lọ́lọ́run tó fún wa nínú àyà yìí.
Ọlọ́run ní irú àwọn yẹn bẹ́ẹ̀ ulaika.
أولئك هم المؤمنون حقا.
Ọlọ́run wá ń dá àti ẹni tó jẹ́ mutawakil, ẹni tó gbára lé Ọlọ́run, àbí ẹni tó nítìjú, ẹni tó ń tẹríba, ẹni tó ṣe sùúrù, gbogbo ẹ̀ pátá ó kó sábẹ́ ìmánì. Ọlọ́run gbogbo irúfẹ́ àwọn yẹn bẹ́ẹ̀ tó bá ti lè, tọ́lọ́run bá ti ní kíyẹn ó wọ̀ kan nínú gbogbo àwọn kan wọ̀nyí àlẹ́ sí gbogbo ẹ̀ tán. Kó jẹ́ pé wọ́n náà lọ́mọ ní wọ́n ní Ọlọ́run fáwọn míì ní àwọn ànábì rẹ̀, ní àwọn wòlíì rẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa gẹ́gẹ́ bí àsìkò wa ti rí àti ìjọ́lẹ̀, tábà ní gbogbo ohun tó ń pè ní ìbàdá àti lákòótán àtó bẹ́ẹ̀. Àmọ́ wọ́n náà tẹ̀ mú kan, àmọ́ tí ẹ̀ bá ti mú ẹyọ kan, ó ti mú gbogbo ẹ̀. Iṣẹ́ Ọlọ́run ní pé wa fi kulli shay'in lahu ayatun tadullu ala.
أنه الواحد.
Tí ẹ̀ bá jẹ́ lápèjúwe, ìyẹn jẹ́ ẹni tí inú àwọn tó jẹ́ mùmínú náà làwọn tó jẹ́ pé as-sadiqun, àwọn tí ń sòdodo. Tó bá ní wọ́n fẹ́ mọ jẹ́ ẹni tó mọ sòdodo, wípé òun nìkan náà ní máa ṣe láyé, gbogbo àwọn ìwà yòókù náà ó sì tara bẹ̀ máa, ó tara bẹ̀ máa ṣe, ó tara pé ó ń sòdodo. Bí ẹ̀ bá sì náà dáná, irọ́ lòun fẹ́ máa wá pa, gbogbo ìwà yòókù náà ó tara irọ́ náà yóò máa ṣe. So gẹ́gẹ́ bí bó já sí pé lápèjúwe, á rí i pé ẹni tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo àrùn pátá ní ó mọ̀ sí ń tọ̀. Wọ́n mọ̀ náà jẹ̀díjẹ̀dí yẹn ti pọ̀ lára ẹni, òun ló fa bá a ló ṣe. Tí bàbá sì ń sún sí yẹn náà, gbogbo ohun tó tún pè ní àrùn yòókù náà yóò máa ṣèyàn. So àmọ́ tí yẹn bá ti lè try tó yẹ pé wọ́n ti treat ẹyọ kan, wọ́n ti treat gbogbo yòókù náà nìyẹn. Gẹ́gẹ́ náà ni tí yẹn bá ti lè mú wà kan nínú àwọn ìwà Ọlọ́run tí Ọlọ́run ní kéèyàn máa lò, ó ń tọ̀ wọ́n bọ́ sí abẹ́ al-mu'minun.
أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
Ọlọ́run fi jẹ́ kí àyà yìí ó jẹ́ kó yé wa yé pé àtàwákùl abil mutawakil wọ́n ti ń bẹ nínú àwọn tó jẹ́ mùmínì òdodo. Lára eléyìí ní àfáwà àgbà wọ́n pè ní Ibn Qayyim ló fi ń sọ fún wa yí pé
التوكل نصف الدين.
ó ní ìgbáralé Ọlọ́run nisfudin, ìdajì ẹ̀sìn ló jẹ́. Ìyẹn ni pé tíyẹn bá wò lọ wò bọ̀, ẹlòmíì máa ń kírun, ẹlòmíì máa ń gbààwẹ̀, àmọ́ gbogbo ohun tí ń ṣe yìí náà kò gbára lọ́lọ́run pọ́lọ́run lè tara nǹkan yẹn ṣe nǹkan fóun. Àmọ́ àwọn tí bá ti ń ṣe tó ṣàdúrà tán, tó bá ṣàdúrà tán, ọkàn rẹ̀ balẹ̀ pé alhamdulilayi, ah, wọ́n mọ̀ pọ́lọ́run gbàdúrà mi. Ló fi já sí pé ìgbáralé Ọlọ́run ó máa ń dàbẹ́ ni pé gbogbo nǹkan Ọlọ́run ṣe fún òǹtọ̀hún. Nisfu dín ló jẹ́, ń jẹ́ ìdajì ẹ̀sìn. Gẹ́gẹ́ bí àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ yìí fún wa látara ìrírí àti ìṣerí àti òye wọn nínú ẹ̀sìn wọn fi ń sọ bẹ́ẹ̀. Tẹ́ǹgbà tí wọ́n bá ti ní tàwákùlù, òun ni kò ní ìnáyàbá pé kó ju kó mọ sẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run pé ah, ohun tó ṣẹlẹ̀ yìí, oh, alhamdulilayi, mo mọ̀ pé Ọlọ́run ló mú wa, mo mọ̀ pé Ọlọ́run ló ní ibi tó já sí rè. Kó ju kó mọ darí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kó mọ darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀dá. Lágbájá lọ́fà, tàmọ̀dò lọ́fà tí nǹkan báyìí fi ṣẹlẹ̀. So ohun tí wọ́n ń pè ní tàwákùlù kì í ṣe yí pé kéèyàn jẹ́ liability lórí èèyàn rárá, pé òun náà mọ̀ gàárì mi, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Àmọ́ kí ó ń tọ̀ wọ́n jẹ́ ní tó ṣe pé òun náà ti kírun, ó gbààwẹ̀, ó ṣe ọgbẹ́, lẹ́yìn ìgbà tó ṣe ọgbẹ́ tán wá jù wọ́lẹ̀ fọlọ́run pé tó Ọlọ́run, ohun tó bá ṣe ni mo gbára lé. Ó wá gbára Ọlọ́run tán, Ọlọ́run wá mú nàtíjà míì jáde, èsì míì jáde. Èsì tó bá mú jáde yẹn kọ́ wá ní mo fara mọ́ bẹ́ẹ̀, òní ìnẹ́bà ni Ọlọ́run fi sọ ní àyà Kùránì pé
يقول جل شأنه وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب.
Ọlọ́run ní wa ma tawfiki illa billahi. Ìyẹn ni pé Ọlọ́run mú àyà yìí wá fún wa pé gbogbo ohun tá a máa ń ṣe láyé, mo fẹ́ ṣe báyìí, kò ń gé Ọlọ́run ni. Mo fẹ́ lóògùn yìí, kò ń gé Ọlọ́run ni. Mo fẹ́ tíráfù yìí, kò ń gé Ọlọ́run ni. Tọ́lọ́run bá ní kó wá ní mo fẹ́ ṣe é, tó wá bára ń bẹ̀ pé o ti ń ṣe é, kò ń gé Ọlọ́run nu. Kó wá gbára lọ́run pé tòun tọ́lọ́run bá ní mú jáde ń bẹ̀, màá fara mọ́ wá ilayhi unib. Tó bá jẹ́ pé business kan ló ń ṣe, O ti bẹ̀rẹ̀ sí ṣe business yẹn wá tó, alhamdulillahi, Ọlọ́run ti ní kí n mọ́ rí kíní ṣe. Ńgbà tí result máa jáde, ohun tó lérò pé ó rí lérò ní èrè kọ́ lórí. Ohun tó lọ́wọ́ wá ní kó rí ní èrè yẹn wá fara mọ́, òun ni ìnẹ́bà. Òun ni pé tó, Ọlọ́run juwọ́lẹ̀, àmọ́ ọ̀gá yóò ṣe dáa. Gbà pé Ọlọ́run ní èyí tí owó rí náà ní orí yẹn. Ìyẹn ń já sí pé lẹ́yìn tàwákólù, ìyẹn ó tún ní àní ìnẹ́ẹ̀bà, ìyẹn ó juwọ́lẹ̀ fọlọ́run pé èsì tọ́lọ́run bá ti mú jáde, mo fara mọ́.
يقول الحسن البصري رضي الله عنه.
Àfáàwà Hasan al-Basri, ìtò gba iná mọ̀ ní àwọn àfáàwà àgbàláyé, òun náà sọ báyìí pé
التوكل على الله هو الرضا بقضاء الله تعالى.
Nígbà tí wọ́n bi bàbá léèrè yìí pé á kí la lè pè ní tàwákùlù, olóhùn náà ni àrídọ́ bí qada Illahi ta'ala. Òun ni ìyọ́nú sí gbogbo ẹjọ́ tọ́lọ́run bá bá dá, kò yọ́nú sí pé mo fara mọ́ bẹ́ẹ̀.
ومنهم من جعل التوكل بداية والتسليم واسطة والتفويض نهاية.
Àwọn àfáà wọ́n wá yára wọn la káyè, wọ́n sì tún ṣiṣẹ́ lórí ohun tó ń pè ní tàwákùlù púpọ̀. Wọ́n á rí i pé tàwákùlù ó yàtọ̀ sí àtẹ̀sílẹ̀m, tẹ̀sílẹ̀m yàtọ̀ sí tẹ̀fúwèd. Wípé tàwákùlù ni mo fẹ́ ṣe báyìí, Ọlọ́run bá mi ṣe. Tẹ̀sílẹ̀m, Ọlọ́run á ní kó débi tí ó fẹ́ ṣiṣẹ́, ó sì ẹ̀ ti ń gba ṣiṣẹ́ wájú ọlẹ̀ pé mo ṣiṣẹ́ tí mo ṣe náà rèé, kì í ṣe pé o tún wo ọ̀tún, o tún wo òsì. Tó ó wá parí iṣẹ́ tán, Ọlọ́run á ní kí iṣẹ́ yẹn kó mú èsì kan jáde, tẹ̀fúwídùnú. Ó ti fa ọgbẹ́ lé Ọlọ́run ní ọwọ́ pé ibi tó Ọlọ́run yóò já sí nìyẹn. Ìyẹn ni ìtumọ̀ ìwàjà tó ń bẹ láàrin àtàwákólú àti àtẹ̀sílẹ̀m àti àtẹ̀fúwìd. Ọ̀fẹ́ ọmọléèwé àbí ọmọlé kéwú, wọ́n lẹ́sàámù ń bọ̀, òun láti kàwé, yọ kàtírà, á ṣe àṣàwò, tó bá kà á tán, ìyẹn ń jẹ́ àtàwákólú. So ńgbà tí ẹ̀sáàmù wá dé, kó lọ jókòó ṣe ẹ̀sáàmù, tẹ̀sílímù ní pé tó alhamdulilayi. Ńgbà tí nàtíjà bá jáde, èsì jáde pé alhamdulilayi, èsì tọ́lọ́run ní kó jáde rèé, kó wá ju ọlẹ̀ bọ́lọ́run sí ní kó jáde lé lórí nìyẹn, òun gbà bẹ́ẹ̀ fọlọ́run, yẹn ń pè ní àtẹ̀fúìd. Kì í ṣe pé kéèyàn mọ́ ọ̀ka tíra àbí ọ̀kàwé, èsì wá jáde tán wá ní wọ́n ṣàbòsí fún mi, àbí wọ́n ní mo gbà fọlọ́run, ń bẹ̀rẹ̀, wọ́n náà ṣe ohun tọ́lọ́run fẹ́ kó o ṣe, kó tó sọ pé ọgbà fún Ọlọ́run. Ìyẹn ni wípé èèyàn gbọ́dọ̀ jẹ́ ní jẹ́ mútàwákìlù, kó jẹ́ mútàwákìlù ni. Gbọ́dọ̀ já sí pé inú ẹ̀zámù ọ̀lọ́wọ́ gbára lẹ́nìkan pé kẹ́nìkan náà ràn ẹ́ ní ọwọ́, wọ́n náà ti kọ́kọ́ ṣiṣẹ́ fúnra rẹ̀. Tó bá ṣiṣẹ́ tán, ohun tó Ọlọ́run wá ní kó jáde nínú ẹ̀zámù ó yàtọ̀ sí ohun tó lérò, gbà pé bọ́lọ́run ṣe bó ṣe fẹ́ nìyẹn.
وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب.
وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب.
Látara ọ̀rọ̀ tí a sọ yìí ni a ti rí i pé ọ̀rọ̀ táwọn afá padà sọ lórí tàwákùlù ni pé àtàwákùlù òun ni ìdìtìrọ́bùn bílà sùkúùnì. Yíyan máa ṣiṣẹ́ láì jẹ́ sí pé ó ti ju rálẹ̀ pé òun ò ṣiṣẹ́, ó lò ó lọ́wọ́, ó ṣiṣẹ́. Ìdìtìrọ́bùn ni òun ni ó wà sọ́tún, ó wà sósì láwọn ọ̀nà tọ́lọ́run fẹ́ ká fi wá nǹkan. Bílà sùkúùnì láì jẹ́ sí pé ìyẹn rẹpẹtẹ kalẹ̀.
وسكون بلا اضطراب.
Tó bá ṣiṣẹ́ tán, tọ́lọ́run wá ní kí nǹkan jáde, kò wá jù ọ́ lẹ̀ pé tó bọ́lọ́run ṣe fẹ́ kó rí ni, kò wọ́n máa mọ̀ lọ mí nìkan lọ́rùn. Ìdìtìrọ́bùn bílà sùkúùnì wà sùkúùnù bílà ìṣiṣẹ́. Ẹ̀yin o fẹ́ bímọ, ó wáyà, ó ṣiṣẹ́, ó wáyàwó. O fẹ́ bímọ, èmi ń lọ́kọ. Ọ wá ní ń sì bímọ àmọ́ ní lọ́kọ ìsìn, ìdìtìrọ́bùn. Tó ọ wá níyàwó tán, Ọlọ́run wá ní kí ṣe mọ́tì jáde, kó wá jù wọlé láì jẹ́ sí pé mo dààmú káàkiri pé ìyá kan dé ń ṣe mí, bàbá kan ló ń ṣe mí. Òun ni wọ́n ń pè ní tàwákùlù. Òun ni ìdìtìrọ́bùn bílà sùkúnì.
وسكون بلا اضطراب.
Ó sì wàhálà ná kó tó rówó, Wọn bá tọ̀nà wá ní kò rí tán kọ́ wá fara mọ́ bẹ́ẹ̀, kọ́ mọ̀ sọ pé ń láti jù báyìí lọ. Lágbájá iṣẹ́ tó ń náà sí náà rèé, títí ájù ti èmi lọ, èmi náà gbọ́dọ̀ ṣe gbà pé bọ́lọ́run ṣe kọ́ ni àrídọ́ bí kọ̀dọ̀ ìlà, yíyọnu sí kádàrá Ọlọ́run àti bọ́lọ́run ṣe ní ẹjọ́ tí iṣẹ́ yìí ó gbé wá, òun ni wọ́n pè ní àtàwákùl. Naam.
ومثل المتوكل على الله تعالى كمثل الطفل الرضيع في اتكاله على ثدي أمه.
Àpèjúwe tá a fẹ́ mú wá fún ẹni tí a lè pè ní olùgbáralé Ọlọ́run, òun ni àpèjúwe ọmọ tá à ń fún lọ́yàn lọ́wọ́. Ẹ rí i pé ọmọ tá à ń fún lọ́yàn lọ́wọ́, gbogbo ayé ọba àmọ́ jó, wọn bá àmọ́ tàkìtì, kò sí ìtọ́ kan ọyàn ìyá rẹ̀ náà mọ̀ wò báyìí. Sí nǹkan kan ní sí ọyàn yìí sá. Ẹ̀ bá àmọ́ jó, kódà kí wọ́n sọ pé ọ̀rẹ́ ìyá rẹ̀, kò sí ìtọ́ kan pẹ̀lú kọ́rẹ̀ ìyá, ọyàn yẹn náà mọ̀ wò lójú báyìí. Lẹ́yìn náà kó tún gba ọyàn yẹn mú, kó tún máa mú ohun tó kan nu ẹ̀ bá àmọ́ gbáǹdì, kódà àwọn bàbá mi àwọn agbọ́ ọmọ ń di gbá o, ó fẹ́ pàyà rẹ ni kíní kan ni, kódà kò ní sọ pé yóò kẹ́ wọn fojú ojú ẹgbẹ́ kan wọ́n ni pé èyí lẹ́mọ tó bá yín, ohun tó kàn mí lèmi mú ní ọwọ́ yìí.
كمثل الطفل
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni alimutawakil alalai.
كذلك المتوكل لا يأوي إلا إلى ربه سبحانه وتعالى.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ó jẹ́ ẹni tí ń gbára lé Ọlọ́run kò ní mọ sẹ́rísìbì kan àyàfẹ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tí máa ń kàn, bí ìnira máa ń kàn, Ọlọ́run náà máa wò. Bí ó máa ń dùn, Ọlọ́run náà máa wò. Bó bá korò, Ọlọ́run náà máa wò. Gbogbo ohun táwọn yẹn bá ń sọ kò tẹ̀ nípò òun rí. Ọlọ́run tí ń jẹ́ Ọlọ́run yẹn náà máa wò pé ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀, Ọlọ́run ní ń sọ̀rọ̀. Ẹ̀yin kọ́ lẹ̀ ń bú mi, Ọlọ́run ní ń ṣe tiẹ̀ lọ́wọ́. Ọlọ́run ní ń dá ẹjọ́ rẹ̀ lọ́wọ́. Irú èèyàn bẹ́ẹ̀, gbogbo ohun táwọn yẹn máa ń wí kò ní sọ pé òun rí. Wọn bá máa bú, kò ní sọ pé òun fẹ́ fẹ́ nìkan lésì. Wọn bá máa sọ pé àwọn fẹ́ nà, kò ní sọ pé òun fẹ́ gbẹ̀san. Á mọ̀ yí pé Ọlọ́run lọ́ba tí òun gbára lé. Bí ọmọ kékeré ṣe rí yẹn pẹ̀lú ọyàn ìyá rẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà lẹni tó bá lóun gbára lé Ọlọ́run gbọ́dọ̀ rí pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀.
ونظرا لما يعانيه القوم
Tá bá ní ká wo ohun tí à ń fara kín lè ní láyé ní gbogbo ayé, a rí pé gbogbo ayé lè ní pátá, kò sí ibi tó fara balẹ̀ mọ́ láyé. Ṣé ti ogun tó ń jà káàkiri ayé nísìnyí, ṣé ti Ukraine àti pẹ̀lú Russia ni, tó já sí pé ẹ̀yin náà fọgbọ́n wo láàrin yẹn, ẹ wò ọ̀pọ̀lọpọ̀ ìlú láyé wọ́n gbára lé Ukraine látara pé wíìtì ńbẹ̀ ni wíìtì ti ń wá jù fún gbogbo ayé. Ńbẹ̀ náà ni Cairo ti ń gba wíìtì tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú láyé àwọn ni wọ́n ń produce wíìtì tó pọ̀ jù. Ẹ wá wo ohun tí wí ìgbáralé ẹ̀dá, ìgbáralé ìlú. Ẹ wá wo ohun tí àtàrà ìlú kan ṣoṣo, ẹ wo ohun tí ó fà fún gbogbo ayé lénìí. So ara agbára gbogbo ayé, ara ni ayé lénìí. Ká má ṣe sọ ìlú wa ní Nàìjíríà tó já sí pé ogun tí Nàìjíríà ń jà lọ́wọ́ gan, ó fẹ́ jogun Ukraine àti ti Russia lọ, látara àìnífara, látara ìlú tí ò fi ara rọ, látara ogun tí ó ń kálukú fara kín, ṣé ti petrol ni, àbí ti jíjẹ ni, àbí ti mímu ni. Gbogbo ohun tí à ń fara kín lé nìyí, ó wá jẹ́ kó ń kálukú náà mọ wá owó yìí náà ní gbogbo ọ̀nà pé èmi náà mo gbọ́dọ̀ survive inú life. Gbogbo tí à ń fara kín lé nìyí nínú ọ̀rọ̀ ti ìtìsọ́ọ̀d, ti economic wa bó ṣe rí, àti ti ìfọ̀kànbalẹ̀ nínú ìlú, àti ti ẹ̀sìn tó já sí gbogbo ẹ ti dàrú mọ́ra wọn, tó já sí ká mọ̀ wò pé ta lẹni tí a follow, ta làáfà, ta ni pásítọ̀ tí a follow tí a ní dààmú, tá a fi ní sọnù, látara ayé pé ẹni tá a lágbára lé náà, òun náà ọ̀tọ̀ lóhun tó gbára lé. Ẹni tá a lérò pé yóò tì wá sọ́dọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ níbi tí ó ń tì wá sí. Ìyẹn ló fi já sí wípé bùkátà wa sínú tọ́pìkì tí wọ́n fún wa yìí ní àgbáyé lénìí, ó pàtàkì, tọ́pìkì kan tó yẹ pé ó lágbára tó sì jẹ́ sí pé ó dáa bẹ́ẹ̀ kí gbogbo wa ká mọ̀ nípa tọ́pìkì náà ni.
لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم من بعده.
Látara ìgbáralé Ọlọ́run lénìí, sẹ̀wọ̀n pé òun ló fa kí òǹkàlùkọ́ mọ̀ kí á pẹ̀lú ọmọlúwàbí mọ́. Ohun tá à ń pè lọ́mọlúwàbí lénìí náà ni pé solówó lọ́wọ́. Látara ìgbáralé Ọlọ́run lénìí ló jẹ́ kí A mọ̀ di pé bóyá kidnapping, ká máa gbé wa, ká máa gbára, ká máa gbé àwọn èèyàn, káláàfin yẹn sowó. Èyí náà wo oríṣiríṣi tó dá látara pé àyẹ̀gbára lé Ọlọ́run pé Ọlọ́run ń bọ̀ wá, yóò sì padà ṣe fún, ó padà ṣe ohun tá à ń fẹ́ fún wa tá a bá dúró tì, tá a sì gbára lé, tá a sì gbára lé. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àti gbogbo àwọn ìbátòlè bọ́tìl, gbogbo àwọn nǹkan tí ó da tá a sọ di àláàlí, gbogbo ohun tí ó jẹ́ mọ́ àláàlí a sọ di àrámù. Ẹni tí ń ṣẹ̀sìn lénìí òun ló dàbí ẹni àgọ̀ lọ́dọ̀ aráyé. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló fi yẹ kó já sí pé ìgbáralé Ọlọ́run àti tọ́pìkì yìí ká mọ̀ ọ́ dáadáa, ká sì lè mọ pàtàkì ìgbáralé Ọlọ́run pé ẹni tó bá ní ìgbáralé Ọlọ́run òun náà ní aman, òun náà ní ìfọ̀kànbalẹ̀ ní ayé.
إن ينصركم الله فلا غالب لكم.
Ìyẹn Ọlọ́run fi sọ yí pé gbogbo tí wọ́n káàkiri yìí náà, àti mo fẹ́ wá àwọn kù wá, àti mo fẹ́ gbọ́mọ, àti mo fẹ́ fìyàn sówó, àti èmi náà gbọ́dọ̀ ṣe ohun tí wọ́n sì máa fẹ́ ṣe. Ọlọ́run ní tí òun bá rìn yín tó òun bá rìn yín ṣe lórí ni.
فلا غالب لكم.
Tóun bá rìn yín ṣe, ẹnìkan ò lè ní kí àrìnsẹ́ wọn mọ́ àbá yín sẹ́ni tó borí yín.
وإن يخذلكم
Tóun bá sì ní kí ìyẹpẹrẹ ó dé,
فمن ذا الذي ينصركم من بعده.
Tòun tí ìwà níwàkúwà, tòun tí ìwà níwàkúwà náà, tó bá ní wọn wá wàkúwà, tọ́nà bá ní wọn dáná, wọ́n yẹpẹrẹ lé lórí ni.
فمن ذا الذي ينصركم من بعده.
Ọlọ́run ní ta lẹni tó lè gbà ẹ́ lẹ̀ lẹ́yìn òun Ọlọ́run?
وعلى الله فليتوكل المؤمنون.
Ọlọ́run ní tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀,
وعلى الله
ẹni tó bá jẹ́ múmìnì, ìpè lágbájá wọn jẹ́ múmìnì, àwa ní múmìnì wọn á ní wọn á bẹ lórí pé wọn náà gbé ọmọ ọfọmọsowó, èsì múmìnì nìyẹn. Tó bá jẹ́ wọn á ní kí ló fà á? Ó nítorí bí wàhálà bí ìlú ṣe rí náà ni. Ó èsì múmìnì tó ké múmìnì ńkọ́, alàláhi yatawakkal.
فليتوكل المؤمنون.
Ẹni tó bá jẹ́ múmìnì, Ọlọ́run náà gbára lé, yóò mọ̀ pé àsìkò tó ń bọ̀ wá, Ọlọ́run sì fẹ́ dé. Eléyìí ń bẹ nínú Suratu Ali Imran ní àyà 160. Naam, àwọn àyà yìí tí Ọlọ́run fi sọ nípa ìgbáralé Ọlọ́run nínú Kùránì, ìtúdojú ẹ̀kọ́ àwọn ànábì rẹ̀ ń bẹ, ìtúdojú ẹ̀kọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wà. A sì mọ̀ pé Ọlọ́run ni mo bá ànábì sọ̀rọ̀, àbí kọjá sí pé gbogbo àwọn àlùmọ̀ náà ni ó ń bá sọ̀rọ̀. Àwọn àyà yẹn ó pọ̀ ní ìtọ́já sí pé ìgbẹ̀yìn àwọn àyà yìí láàmú fi mọ ọgbọ́n àtòye àtàǹfààní àti èso tọ́lọ́run fẹ́ kárí mú ní nínú ẹ̀. Ká ní lápèjúwe, a rí i pé ọlọ́gbà tọ́lọ́run sọ nínú Suratu Hud pé walillahi gaibu samawati wal ard.
ولله غيب السماوات والأرض وإليه يرجع الأمر كله فاعبده وتوكل عليه.
Ọlọ́run ní lillahi gaibu samawati wal ard, kọ̀kọ́ sánmà àti ilẹ̀ òun Ọlọ́run lòun ní. Mo dàbí ọgbọ́n, mo lọ wọṣẹ́, mo lọ sàwo. Ọlọ́run ní àti tilẹ̀ ẹ̀ ti tòkè, òun lòun ní gbogbo ẹ̀. Wá ilé Yorùbá ọ̀la amúrú kúlù ẹ̀rí nǹkan mẹ́. Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ pátá ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ òun Ọlọ́run wọ́n á ṣẹ́rí ẹ̀ sí. Ohun tóun bá fẹ́ kọ́rọ̀ orí ní òrí, tóun bá sì fẹ́ kí ẹjọ́ ọ̀rọ̀ lọ bí ó ṣe lọ náà nìyẹn, ẹnìkan ò lè change ohun tóun bá ní kó má rí bẹ́ẹ̀.
وإليه يرجع الأمر كله فاعبده وتوكل عليه.
Ọlọ́run ní tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, òun Ọlọ́run ọba, òun iṣẹ́ ọba tí ó sọnù tẹ́mọ̀ wá káàkiri, òun ò sì gbàgbé débi pé wàá sọ pé jẹ́ kí n rán Ọlọ́run ọba létí. Ọlọ́run tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, àti kọ̀kọ̀ yàrá rẹ, àti wọn náà, àti tìlé rẹ, àti tọmọ rẹ, àti tìlú yín pátá, kò sí èyí tí ò yí òun Ọlọ́run bẹ́ẹ̀. Àmọ́ o fàbódìhù
فاعبده وتوكل عليه.
wọ́n torí pé àwọn kan ń lù báyìí, wọ́n sì yọ báyìí, kí wọ́n náà wá ní tí wọ́n ní wọ́n mọ̀ ṣe fàbúdù wọn Ọlọ́run ní kọ́ máa sìn o. Wàtàwákàlà àlè, tó bá sìn tán, tàwákàlà àlè, wọ́n bójú wàtàwákàlà, gbára lé Ọlọ́run, àsìn Ọlọ́run. Tó bá sìn tán, Ọlọ́run mo ti sìn ọ́, wàtàwákàlà àlè, wá gbára lé Ọlọ́run ọba náà.
وما ربك بغافل
Àmọ́
تعملون.
Ọlọ́run ní òun ọ̀fọ́nufọ́ra láti pé wóyá òun ọmọ tẹ̀ ń ṣe ẹgbẹ́ Ọlọ́run ọ̀rí léyìí Kò sínú ọ̀rọ̀ Ọlọ́run o. Eléyìí tayọ ohun tọ́lọ́run tó ń sọ. Ọlọ́run ní kò sí kankan tó pamọ́ fún òun nínú ohun tí ẹ̀ ń ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀ nínú àyà Alukur'an. A máa rí àwọn àyà yẹn bí àyà mẹ́sàn-án èyí tí Ọlọ́run fi sọ.
وتوكل على الحي الذي لا يموت.
وسبح بحمده.
Ajá sí pé lẹ́ẹ̀kan a sọ fún wa pé ẹni tí máa ń sin lọ́hùn, ẹni tí máa ń kírun, ó ti wà nínú ẹni tó tawakkala alayhi. Nínú àyà tá a kà kọjá lọ yẹn, ìbádà, ẹni tí máa ń ṣe ìbádà púpọ̀, ń bẹ nínú àpẹẹrẹ tá a fi mọ̀ pé léyìí gbára lé Ọlọ́run rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní àyà tó tún tẹ̀lé tọ́lọ́run sọ yìí pé tawakkal ala al-hayyi alladhi la yamut.
الذي لا يموت.
Gbára lé alààyè tí ò ní kú. Allahu akbar. Gbára lé alààyè tí ò ní kú. Ta ni ẹni tí wọ́n jẹ́ alààyè tí sọ pé òun ò ní kú láàrin wa? Ta ló ń tọ̀hún tó lè sọ̀rọ̀ pé òun ni hayyu alladhi la yamut? Kò sí, kò sí lánàá, kò sí lẹ́nu, kò sì lè sí láéláé illallah, àyàfi Ọlọ́run. Ọlọ́run challenge wa nìyẹn.
عباده خبيرا.
Ọlọ́run ní tawakkal ala al-hayyi alladhi la yamut, gbára lé alààyè tí ò ní kú. Ọlọ́run fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ láàrin ẹni pé gbogbo àwa tá a gbára lé yẹn lánàá, àwọn tá a gbára lé yẹn dà, àwọn dà lénìí. Ẹni tó gbára lé ọba, ẹni tó gbára lé pírẹsidẹ́ǹtì, ẹni tó gbára lé olówó, bí olówó yẹn ṣe ń wó lòun náà ń wó, bọ́ba yẹn ṣe ń lọ lòun náà ń lọ, bí pírẹsidẹ́ǹtì yẹn ṣe ń kó lórí oyè lòun náà ń kó ń bẹ́ẹ̀ làgbọ́n wọn ẹ̀ mọ́. Àmọ́ ẹni tó lọ gbára lé Ọlọ́run ọba àlàyé, òun náà máa yè lọ láéláé ni, kódà bí ò sí, kódà bó ń tọ̀ wọn ti kó láyé yóò sì mọ ọbẹ̀ láyé. Ẹ̀yin náà wo gbogbo àwọn ẹni Ọlọ́run tàná tí wọ́n gbára lé Ọlọ́run. Ọlọ́run sọ fún wọn pé àyà inda rabbihim yurzaqun, yí pé ẹ̀mú mọ́ lérò pé àwọn tí wọ́n jẹ́ àwọn wòlíì òun Ọlọ́run, yí pé òkú ni wọ́n, torí àwọn tí nígbà tó ń bẹ láyé òun Ọlọ́run ni wọ́n gbára lé. Wọ́n ẹ wàá mọ̀ dákọ̀ wọn náà ní bí wọ́n ti ń dákọ̀ èmi Ọlọ́run náà, ẹ mọ̀ dákọ̀ àwọn sàábé bá ti ń dákọ̀ ànábì, torí pé Ọlọ́run ni wọ́n gbára lé. Ẹ mọ̀ dákọ̀ àwọn tó wá jẹ́ ní Ọlọ́run, ẹ wo lẹ́ni, á mọ̀ dákọ̀ bàbá ṣé Adam, ká tó sọ̀rọ̀ kan bàbá ṣé Adam, ká tó ṣe léyìí bàbá ṣé Adam. Títorí kíni? Torí pé bàbá yẹn náà gbára lé al-hayyi alladhi la yamut, alààyè tí ò ní kú ló gbára lé ńlẹ̀ ayé, ló fi ṣe ohun tó ṣe ńlẹ̀ ayé. Gbogbo àwọn tó bá ti jẹ́ àáfàá náà bẹ́ẹ̀ tó gbára lé Ọlọ́run, tó já sí pé wọ́n gbára lé ẹnìkan ní kọ̀rọ̀, tó já sí pé àwọn èèyàn ní àmádà rẹ̀ ní kúwà ní fún ní agbára pé báyìí ni ó ṣe àbáyìí ní kọ́mọ́ ṣe, tó já sí pé Ọlọ́run ló gbára lé, ó kọ àáfàá náà, kódà báyẹn bá fi ẹrẹ̀ rẹ̀ lára, Ọlọ́run sì máa gbọ́n nù wípé òun Ọlọ́run ọba lọ́ba tó gbára lé, yóò ṣubú, yóò ṣubú, yóò ṣubú láàmà wò ó sí tí ò sì ní ṣubú láéláé, títorí pé ó ti gbára lé ẹni tí ò ní ṣubú. Àmọ́ ẹni tó bá ti gbára lé ẹni tí ó ṣubú, òun náà padà ṣubú náà ní. Tawakkal.
توكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا.
Ọlọ́run ní ẹni tó gbára lé Ọlọ́run yóò máa rí o, yóò sì máa gbọ́, yóò sì máa fara kín iná àti ohun tó ń pè ní wàhálà, fìtínà lọ́dọ̀ àwọn èèyàn. Àmọ́ kó má gbọ́ tí wọ́n ń wí yẹn o, kò lè gbìjà ara rẹ̀. Sabbih bihamdihi, Ọlọ́run ọba ni kí wọ́n mọ̀ sí kíni, wọ́n tó bá ní wọ́n gbára lé Ọlọ́run ọba, Ọlọ́run ni kò máa ṣàfọ̀mọ́ fún.
سبح بحمده وكفى به بذنوب
Ìbàdí.
خبيرا.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti gbára lé òun, táyẹn bá ti bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó gbára lé Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹnìyẹn ṣẹ̀ á mọ̀ kó fún àwọn tí ń bu. Tó bá ríjọ́ kan, kàfá khabiran bí zunubi ìbàdí, ọjọ́ kan bọ̀ táwa máa kó ẹ̀ṣẹ̀ wọn hàn wọ́n pé lágbájá ẹni wa tó ń bú ńgbà tó wà nílé ayé, wò ó, lágbájá ẹni wa tó ń sọ̀rọ̀ sí, wò ó, torí ẹnìyẹn náà gbára lé Ọlọ́run, Ọlọ́run fi jẹ́ ẹni tí ó máa gbèjà rẹ̀. Ẹni tó bá ti gbára lé Ọlọ́run, Ọlọ́run máa gbèjà òun tọ̀hún ni.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.
مرحبا يا.